Àkànní, kó má pa Àrẹ̀mú. Wà Yínká títí dé aláràgbà yìí dá.
Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàní dákun, mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun, mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Oní màmá dóko níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàyé mi jẹ́ Àkànní.
Mo làbò sílẹ̀, o lè pọ́n mi lá.
Ah,
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ.
èdè yín mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mi lábẹ́.
Èékánná ṣẹrọṣẹrọ ò jẹ́ ká gbọ́mọ́ dún ta.
Ń ṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń gùn fún un.
Àlàní dákun, mò ń bẹ̀. Àkànní dákun, mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Dákun,
Mo mú kó títí parí ń rò mí.
orin ló ń ro mí, okó ò le.
Okó kọ̀ kò lè pọ́n mi lẹ́nu.
Ah,
Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́.
ó tún ṣe ṣúkẹ́ṣúkẹ́ṣúkẹ́.
Àjàní dákun, mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun, mo máa ń bẹ̀. Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí ọbọ̀ mọ́ mọ́.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lóko abẹ́rẹ́ ó jẹ́ kí ó bọ́ mi mọ́.
Bó bá ṣe wọ́n ló lóko abẹ́rẹ́ o, jẹ́ kí o bó mi.
Jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí ó bọ́ mi ó mọ́. Jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá ṣe mí ló lóko abẹ́rẹ́ ó jẹ́ kí ó bọ́ mi mọ́. Jẹ́ kí dá mi mọ̀.
Jẹ́ kí idán mi ó mọ̀.
Jẹ́ kí dá mi mọ̀. Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀.
Lọ́lọ́lọ́ ẹnu rẹ̀ o.
Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Bó bá ṣe mí ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀.
Mi ò tiẹ̀ rí bóyá èèyàn kankan comment.
Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Má bọ̀bọ̀ sá mọ́.
Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Má bọ̀bọ̀ sá mọ́.
Àwẹ̀ró mi mò ń bẹ̀bẹ̀.
Àwẹ̀ró. Má bọ̀bọ̀ sá mọ́.
Mo ti ń bóbò sálẹ̀ mò ń ro mí.
Má bọ̀bọ̀ sá mọ́.
Mo ti ń para mọ́ lára ń kan mí o.
Má bọ̀bọ̀ sá mọ́.
Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ̀.
Má bọ̀bọ̀ sá mọ́.
Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ.
Má bọ̀bọ̀ sá mọ́.
Bí mo bèrè òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́.
Yeah, akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe o, aṣẹ̀dá ọ̀run, ìbàrẹ̀ ni mo ṣe, ẹjọ́ ojú mi ṣe. Quick one. Mo travel, ẹ rí pé mi ò ṣe show láti jẹ́, mo ṣẹ̀ dé ni. So I just got back today and mo ti sùn dáadáa. Mo wá ní kí n mo fi update kan síta. Ah, mo rí pé àwọn èèyàn kan ń sọ̀rọ̀ ní pé wọ́n ní ẹ ò bá máa do obìnrin lójoojúmọ́, kò ní kó má dóko ńta àbí kó má dóko ńta. Ó ní mo ṣe sọ wípé mo ṣe fi àkọlé yẹn ní pé risk àti okó dídó. One thing you guys don't understand ni wípé just like when I was coming yesterday, ìkan nínú àwọn gospel artist yẹn tó máa ń kọrin, àwọn obìnrin kan á fẹ́ lọ kí ló bá ní, "Good evening, woman of God." Mo wá wò báyìí pé wèrè lélẹ́yìí, ta ni woman of God? Ta ni èèyàn kan tó jẹ́ woman of God? Torí pé èèyàn ti ń kọrin Ọlọ́run mí pé woman of God. Who is woman of God? Anybody, any obìnrin tó bá ti ń la òbú ẹ̀dókó, tí wọ́n ti ń do, tó ti ń kẹ́sẹ̀ sókè, tí wọ́n ti ń do, kò sí nǹkan tó ń jẹ́ woman of God. Gbogbo wa à ń sáré ìje ni, ọ̀run ló mẹni tó máa là. Ẹni obìnrin tó bá ti ń dóko, woman of God tó tún wá ń sọ yóò wà lóyún. Ẹni obìnrin tó bá ti ń dóko, tó ti ń do, tó ti ń yáta, tó ti ń kọwọ́ bòbú ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ woman of God níbì kan. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣẹ́rí religion ó máa bayé èèyàn jẹ́, ó ti bá tiẹ̀ ti bayé Nigerians jẹ́ náà. Kí ni woman of God?
Ta ni man of God? Ẹni tí ẹran ara bá ti lè pè, tó ti lè jẹ́, tó ti lè dó, tó ti lò lóyún, tó sì lè ṣàbíamọ, kò sí nǹkan tó ń jẹ́ woman of God. Gbogbo wa à ń bẹ̀bẹ̀ kọ́lọ̀ kó fún wa lórí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ lórí kálukú ní. Ta ni woman of God? Ta ló mọ̀? Àwọn ẹ̀yin tẹ́ ń dóko tó ń dó, ọ̀pọ̀lọpọ̀ tó ń pè ní woman of God, ṣé ẹni tó dó wọn ló dìfàwà wọn? Ṣókó kan náà dó níjọ́ tó ti dédé ayé? Ẹni tẹ́ lè pè ní man or woman of God, man of God o làwọn pope tó decide tí wọn ò bímọ, tí wọn ò fọ. Àwọn àsìkò man of God gan ti lọ. Àsìkò àwọn bàbá Mósè, láwọn tí wọn ò fọwọ́ kan owó, tí wọn ò fọwọ́ kan obìnrin, àwọn men of God nìyẹn. Àwọn any man of God tó dá church ilé àbí tó mú church kan wá, tó ti dóbìnrin, tí wọ́n ti dó, tó ti dóbìnrin, kò ń ṣe man or woman of God. Àwọn side bàbá Mósè yẹn, àwọn ni man of, àwọn yẹn ò dóbìnrin, wọn ò fọwọ́ kan obìnrin, wọn ò mọ nǹkan tó ń pè lóbìnrin. Àwọn pope tí wọ́n bá lè establish pé wọn ò fọwọ́ kan obìnrin, bẹ́ẹ̀ ni tí wọ́n ń dó, ẹni tó ń lóyún, ẹni tó ń bímọ, tó ń fokó sóbù, ẹ̀ ń pe man of God. Man of God my foot. Man of God kọ́, man of God. Mo wá wo obìnrin yẹn báyìí, mo ní àbí wèrè lélẹ̀? Ta ni woman of God? Pé torí pé òyàn ń kọrin gospel wá mí pé ó jẹ́ woman of God. Òun náà ló fi máa dàbẹ́ ni pé tẹ́ bá ti rí wọn tó ta ṣẹ̀gẹ̀rẹ̀ báyìí, ẹ máa ní kiri kan, because kò ẹ ń tọra yín ni. Kò sí nǹkan tó jẹ́ man of God or woman of God fún ẹni tó bá ti ń dókódóbò. Tó dífá fún nǹkan tí mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí. Mo sọ wípé iye ọ̀nà méjì ni tí ọkùnrin bá ní okó kékeré tí ò túmọ̀ lò fóbìnrin. Iye ọ̀nà méjì ni, iye ọ̀nà méjì ni kí ọkùnrin kó lóko ńlá kó má mọ̀ ọ́ lò. Iye ọ̀nà méjì ni fóbìnrin. So you can wípé ó wá ti tó sórí tó o bá mọ nílé ayé yìí, àwọn risk kan wà tí o ò lè eradicate àbí tí o ò lè eliminate, tó jẹ́ wípé you can just reduce, o ò lè take wọn out completely. Irú àwọn risk yẹn ó ní risk àárín okó àti òbò, láàrin ọkọ àti ìyàwó, àbí láàrin obìnrin àtọkùnrin, àbí láàrin ọkọ àti òbò. Obìnrin tí wọ́n marry lẹ́ni as a virgin, ó lè establish pé okó ọkọ ẹnìkan ló máa dó tó máa fi kú. Ara àwọn risk tí ó ṣe establish nìyẹn. Obìnrin tó rò wípé virgin ni àbí ó wà decent, ó lè establish pé kò lè dókó ọkọ rẹ̀, kò lè dókó ọ̀rẹ́ ọkọ ẹ̀. Àwọn risk kan wà tí ẹ pé you cannot eliminate, you can only reduce. Lára àwọn bó ṣe lè reduce the risk tó dẹ̀ jẹ́ wípé, oh sorry, hello Yomi, jọ ọkọ mi, mo gbádùn ẹ̀pà yẹn, mo fẹ́ kó o bá mi rà sí i. Yà máa pè ẹ́ padà, mo ń ṣe show. Ara àwọn risk tó ò lè eliminate ni wípé o ò lè establish wípé tó o bá lóko kékeré, tó o bá mọ̀ ọ́ lò, you cannot establish bóyá ìyàwó ẹ̀ ò ní dókò míì. O ò lè establish pé bó o bá lóko gan, bó o mọ̀ ọ́ lò, o ò lè establish pé ìyàwó ẹ̀ ò lè wà attracted to another person. Ara àwọn, you can only reduce the risk. Báwo ló ṣe lè reduce the risk ni pé kò ní tó bá lóko kékeré, tó o bá mọ̀ lò, lọ kọ́ bí wọ́n ṣe ń lò ó. Tó bá ní okó ńlá, tó o bá mọ̀ lò, lọ kọ́ bí wọ́n ṣe ń lò ó. Tó bá wá kọ́ bọ́ ṣe ń lò, tó wá dó obìnrin, èmi ò ní parọ́ fún yín, you cannot still establish pé o dó obìnrin, o fi okó sí lẹ́nu gan, oró àtọ̀ sí lẹ́nu, o ò lè establish pé kò ní dó ẹlòmíì. O ò dẹ̀ àtàwọn ọkùnrin yẹn ò tiẹ̀ ṣe é fi kúrò rárá rárá. So àwọn risk kan wà that you cannot completely eradicate or completely, you can only reduce àwọn risk yẹn, o ò lè eliminate wọn. So fún ẹ̀yin tẹ́ ẹ sọ pé èèyàn dóbìnrin kò ní pé kíní kan, ló tún dífá fún pé gbogbo ọkùnrin láyé, tó o bá ti mọ adùn òbò, tó mọ òbò ó dó, bóyá tó lóko kékeré àbò nílà, ọmọ àdùn òbò, tó bá lọ fẹ́ born again Christian, ayé ẹ̀ bàjẹ́ fúnra ẹ. Tó bá ti lọ fẹ́ ẹni tó gbé religion sórí, tó lóko tó da lábẹ́, tó mọ̀bódó dáadáa, tó wá lọ gbé ẹni tó lọ fẹ́ religion sórí, ẹni tó gbé religion sórí, chances pé marriage yẹn máa dàrú 80-20 ni, 80-20 ni. Mo ń wo show kan tí mo dẹ̀ fi pé mo fẹ́ ṣerú show yẹn. Àwọn ọkùnrin yẹn, wọ́n gbé àwọn obìnrin yẹn pọ̀. One of the reasons tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ò fi fẹ́ obìnrin bẹ́ẹ̀ ni pé wọ́n ní obìnrin yẹn wà religious. Tó bá jẹ́ obìnrin tó ní okó tó da lábẹ́, àmì ọkùnrin tó ní okó tó da lábẹ́, tó bá lọ fẹ́ obìnrin tó gba Jésù, Àbí obìnrin tó rí pé ó ní, ó gbé religious, ó mú ní kókókókó, máma tó máa ní, "I believe in the word, I can preach." Obìnrin tó bá ti ń preach the word, chances pé marriage yẹn máa dàrú ó wà, because o ò lè nífọ̀kànbalẹ̀. Ibi tí problem máa ti kọ́kọ́ dé nìyẹn fún ẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́ra yín yé. Bẹ́ẹ̀ bá gbọ́ra yín yé ní ìgbà àárọ̀, tó bá tún máa di ìgbà ọ̀sán mọ́ ìgbà alẹ́, wàhálà máa ṣẹlẹ̀, nítorí wípé ẹ má ìbẹ̀rẹ̀ ìgbéyàwó àti ìgbéyàwó máa ń dùn, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn, ẹ máa fi pé ẹ lè cope níbẹ̀. Tó bá yá, ọkùnrin tó ní okó tó dáa, tó dẹ̀ fẹ́ lò dáadáa, tó wá lọ fẹ́ obìnrin tó gbé religion dání, tó lọ fẹ́ obìnrin tó máa pé ẹ à ẹ ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Obìnrin tó bá ti ń bẹ̀rù Ọlọ́run ju Ọlọ́run gan tó dára ẹ̀ lọ, tó bá ti ń sọ pé à gbogbo nǹkan báyìí, tó ti attach ẹ̀ mọ́ Ọlọ́run, tí ò lè dárò rí, tó jẹ́ pé gbogbo nǹkan Ọlọ́run, Ọlọ́run máa attach ẹ̀. "I want God to control me." Ìkan sọ lẹ́nu ọjọ́ 3 pé Ọlọ́run ló ní, Ọlọ́run ló fóun ní inspiration tóun fi ṣe nǹkan kan. Kíní yẹn tó dẹ̀ ṣe ó mẹ́hẹ̀, torí Ọlọ́run ò ní fúnyàn ní inspiration láti ṣe nǹkan tí ò ní beautify orúkọ ẹ̀. Ọlọ́run ò ní fúnyàn ní inspiration láti ṣe nǹkan tí ò ní glorify orúkọ ẹ̀. Àwọn màmá kan jáde, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Lóòótọ́ dẹ̀ ni. Gbogbo èèyàn tó bá ti ń fi tó bá ti ń nǹkan tó yẹ kó forí rò, tó ti attach ẹ̀ mọ́ Ọlọ́run, tó bá fẹ́rù wọn, ó máa ní problem, especially ọkùnrin tó bá máa dùn òbò, ọkùnrin tó bá lóko tó dá lọ́wọ́. Gbogbo ọkùnrin tó bá ní okó kékeré tí ò bá mọ̀ lò, ìyà ló fi ń jẹ obìnrin, and o mọ̀ wípé o eliminate risk pé wọn ò ní dóyàwó ẹ̀. Honestly, o ò tiẹ̀ reduce ẹ̀. Tó bá tiẹ̀ wá okó kékeré on its own, fún obìnrin tó bá mu adùn òbò, adùn okó, tó jẹ́ pé okó ńlá ló wà used to, tó wá ní okó kékeré, on its own is a risk. Risk ni fún obìnrin tó ti mú adùn okó, risk ni fún obìnrin tí ò dó okó kékeré rí, tí wọ́n dẹ̀ wá ní okó kékeré. Risk ni fún obìnrin. How do you now eliminate the risk? Ni wípé láti lè convince obìnrin yẹn láti lè lo okó yẹn débi pé obìnrin yẹn máa wò pé, ah, bó tilẹ̀ jẹ́ pé ó lókó kékeré, mi ò tí ì gbádùn okó ńlá tí mò ń dó as much as mo ṣe ń gbádùn okó kékeré, torí pé ó mọ̀ ọ́ lò. That means pé o ti ń reduce the risk yẹn. O eliminate yẹn o, torí ìjọ́ kan inú lè bí, bóyá kó rí pé o mọ̀ ọ́ lò lóòótọ́ bẹ́ẹ̀, àwọn pain, torí tí àwọn tó bá ti ń dó okó ńlá yẹn, àwọn pain kan wà tí obìnrin máa ń ní tí okó ńlá yẹn bá fẹ́ wọnú sí inú ara obìnrin, bíi tóbìnrin máa ṣe bíi pé kó mọ̀ pé nǹkan kan wọ ara òun. Ṣé nǹkan tó bá jẹ́ pé okó kékeré, obìnrin ò ní mọ̀. As much as o try láti reduce the risk pé olóko kékeré, o dẹ̀ mọ́ lò, o ti reduce the risk tó jẹ́ pé obìnrin lè fi, o ò lè eliminate ẹ̀. Báwo lo ṣe lè eliminate ẹ̀? Because ìjọ́ tí obìnrin bá rántí pé ó ní bó ṣe máa ń feel pain nìkan tó ń bá dóko ńlá tán, ó ní bá bẹ́ẹ̀ ò ṣe máa ń feel bẹ́ẹ̀, abẹ́ ò kì í feel bẹ́ẹ̀ each time tó bá ti do, tó o bá lọ níwà tó dáa. Yes, o mọ okó ẹ̀ lò, o ò ṣì eliminate risk yẹn. Anything can still happen, anything ló sì lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá ní okó ńlá, tó bá lóko kékeré, bóyá tó mọ̀ lò débi wípé obìnrin á sì feel pain, because àwọn tó lóko kékeré gan, tó bá sì mọ̀ lò, ó ní bó ṣe máa lò ó, ó ní bó ṣe máa tighten ẹsẹ̀ obìnrin, ó ní bó ṣe máa ṣe bó ṣe máa ká obìnrin tẹ́ pé obìnrin á sì feel pain. Okó kékeré ni, ṣùgbọ́n á sì feel that pain tó máa ń feel tó bá dóko ńlá. Èèyàn lè reduce the risk yẹn, but ipe olóko kékeré o mọ̀ lò, kò still kò sì reduce the risk, kò sì eliminate risk pé obìnrin sì lè dóko ń ta. Olóko ńlá o mọ̀ ọ́ lò, kò sì eliminate risk pé obìnrin sì lè dóko ń ta, kò sì reduce ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ wípé èèyàn dó obìnrin morning, night and evening, kò mí pé kò ní dóko ta. Yes, because oh, you cannot, àwọn nǹkan kan wà nílé ayé yìí, kò ṣe gbogbo situation lèèyàn lè completely remove risk, kò ṣe gbogbo situation lèèyàn lè completely eliminate risk. Àwọn situation kan wà tẹ́ pé you can only reduce risk, you cannot eliminate risk. O ò lè eliminate risk yẹn, kò sí kó má ṣẹlẹ̀. Irú àwọn situation yẹn ò ní mo ti ṣàlàyé. Olóko kékeré tí ò mọ̀ lò, even olóko kékeré tó mọ̀ lò, ṣùgbọ́n àwọn pain tí obìnrin míì máa ń fẹ́ kó ń feel, obìnrin míì máa ń fẹ́ kó ń dóko, kó ń mọ̀ lára pé òun dóko, pé wọ́n dóhun, ádà kí abẹ́ máa tà òun ni o. Òun lè máa ń gbọ́ táwọn míì máa ní hádà hádà hádà, ádà kí abẹ́ máa tà òun ni o, ádà kó I mean, Ìdà kábẹ́ máa tàun ni o, ìdà kóun ní tears ni o, ìdà kóun dóko lẹ́ẹ̀kan kóun má lè dóko bí ọjọ́ 2 àbí ọ̀sẹ̀ kan sí. Àwọn obìnrin míì máa ń fẹ́, pàápàá obìnrin tó ti máa dùn okó kó tó wá fẹ́ ọkọ. So tí ò bá ti feel bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe pẹ̀lú kó kékeré tó mọ́ lò gan kóbìnrin ṣì wò ta. Àwọn nǹkan tó fi máa ń fà tẹ́ fi máa ní pé even no matter what, obìnrin míì á ṣì wò ta. Yes, because you cannot completely eliminate risk. Yes. Hello? Yeah? Ẹ kúrọ̀lẹ́. Yeah. Ẹ lọ send mi ní voice note, mi ò ní time. Yeah. So you cannot completely eliminate risk. Bẹ́ẹ̀ náà ni mò ń sọ fún ọkùnrin lẹ́nìí, tó o bá ní okó tó da lábẹ́, tó o dẹ̀ mọ́ ọ́ lò o, religious lady is not supposed to be your, it's not your best bet. Any lady tó bá ti di pé òun bá sọ̀rọ̀ tó ti sọ, "It is well, it is well with my soul, I know Jesus will do it, I know," kiri kan tó yẹ pé gbogbo nǹkan tó bá fẹ́ sọ kò kí ń mú Jesus kúrò lẹ́nu ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ sọ ó máa ń sọ̀rọ̀ ìjọba ọ̀run, the kingdom of God is at hand, o ò lè gbádùn irú obìnrin yẹn. Ẹ jẹ́ kí ẹyẹ kó máa ṣọ̀rẹ́ ẹyẹ, ẹ jẹ́ kí eku kó máa ṣe ẹni obìnrin gẹ́gẹ́ bí ọkùnrin, because ibi tí problem á ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n bá fẹ́ dóko ló máa lóun sùn pé òun, ìgbà tó bá fẹ́ dóbò ló máa lóun sùn pé òun fẹ́ lọ sí vigil. Àsìkò tí okó ẹ̀ bá ń le, ìgbà yẹn ló máa lóun fẹ́ ṣèṣọ́ òru. Àsìkò tí wọ́n bá ní okó ẹ̀ ń le, ìgbà yẹn ló máa lóun ní prayer meeting, àwọn fẹ́ ṣe Zoom. So kò lè work, kò sí bó ṣe fẹ́ work. Those are the kind of risk tẹ́ láti try láti minimize, láti reduce, because it cannot be eliminated. Peradventure tó bá wá pretend fún ẹ wípé òun ò wà religious, tó wá wọlé tán, ṣe mọ̀ pé o ò rí risk yẹn, o ò tiẹ̀ rí risk yẹn minimize, o wọ́n náà wàá mọ bó ṣe máa dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ ni. Fún ẹ̀yin tẹ́ ẹ béèrè lórí platform mi pé èèyàn ń dó obìnrin lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, kò ní kó má wò ta. As much, yes, as long as we cannot completely eliminate risk, as long as we cannot completely remove risk nínú day-to-day activities or day-to-day kíní wa, you cannot rule it out wípé òun dó obìnrin nínú ilé 24/7. You cannot rule it out pé completely kò ní dóko, kò ní dóbò, kò ní dóko ń ta. Not gbogbo wọn bẹ́ẹ̀. Mo kàn sọ fún yín pé ẹ má máa ronú bẹ́ẹ̀, torí wípé àwọn nǹkan tẹ́yin feel pé ó right lọ́dọ̀ yín, ó lè má right lọ́dọ̀ obìnrin míì. Yes, olóko kékeré, ó mọ̀ ló ń damira. Obìnrin tó ti jẹ́ wípé kò wá used to gbogbo ìgbà tó bá ti dóko lábẹ́ máa ń ta, ò dẹ̀ rí dó kí òbò ẹ̀ wú mọ́, o remove risk yẹn, o reduce risk ni by making her to enjoy the fact that olóko kékeré, ò dẹ̀ mọ́ lò. But all about okó tó ń dó tó máa ń ta lábẹ́ tí ò sí yẹn mọ́. So ọkùnrin tó bá fẹ́ ní àlàáfíà àbí anybody tó bá fẹ́ ní àlàáfíà, you don't even think pé, ah, no matter bí mo ṣe lè ṣe gan, ó máa kúkú wò ta. Yes, ó ṣeé ṣe kó wò ta, as long as we cannot completely eradicate risk, ó máa wò ta. Mo dẹ̀ sọ fún yín, ẹ̀yin ọkùnrin, mo tún sọ fún yín nísìn, do not, do not, ẹni tó bá ti wà religious, ẹ má fẹ́ wọn. Ẹ má ẹni tó bá ti jẹ́ pé it is well òkun kúrò lẹ́nu ẹ̀, Jesus is on the throne, mo ń lọ sí prayer meeting, ẹ má fẹ́ wọn. Ẹ lè ibi tí problem máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹni tí ò bá ti crazy, obìnrin tóbìnrin bá wà nílé ọkọ, obìnrin láti wà crazy ju pé kó wà religious lọ. Ó láti wà crazy in terms of okó dídó, romance, ju pé kó wà religious lọ. Religious láti wà, ó láti jẹ́ religion láti jẹ́ secondary priority ẹ ni bó ṣe fẹ́ gbádùn okó ọkọ ẹ, bọ́kọ ẹ ṣe máa gbádùn òbò ẹ. Ẹ̀sìn number two ni. Kò lè, kò gbúdọ̀. Ẹni obìnrin tó bá fẹ́ fẹ́, ìwọ ọkùnrin tó lókòore lábẹ́, tó ò dẹ̀ fẹ́ ìṣòro nínú ayé ẹ, Obìnrin tó bá fẹ́ fẹ́, tó bá ti jẹ́ pé ó gbé religion síwájú, ó ò gbúdọ̀ fẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Ẹ gbàgbé nípa pé ìyàwó mi wà religion, ó máa gbàdúrà fún mi. Kó tó fẹ́, ṣé àdúrà yẹ ò gbà lórí ẹ̀? Kó tó fẹ́, ṣé kò gbàdúrà fún ẹ? Ṣé àdúrà tiẹ̀ ló máa kọ́kọ́ wá gbà lórí ẹ̀? Ẹni obìnrin tó bá ti jẹ́ pé religion ní priority ẹ̀, Jésù ní priority ẹ̀, torí Jésù go ò béèrè lọ́wọ́ yín pé kóun jẹ́ priority yín. No, Jésù ò bí yín. Jésù ò nídìí yín láti exist àbí láti live. Ọlọ́run ò nídìí yín láti carry out iṣẹ́ ìyanu ẹ̀. So kò fẹ́ kẹ́ make òun priority. Ó fẹ́ kẹ́ make àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ tó dá, àwọn òfin tó ṣe ló fẹ́ kẹ́ prioritize. Lára àwọn òfin tó ṣe ni wípé look after your home. Tó o bá ti prioritize òfin tí Ọlọ́run ṣe, tó o bá ti prioritize ẹ̀, tó ti make partner happy, kékeré ní tọlọ́run. From there, wàá máa receive blessing. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé nínú Bible, tẹ́nìkan lọ fúnyàn kan, ó ní níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣe eléyìí, ó lèmi ló ṣe fún. Kò ní kó prioritize òun. Nítorí ẹ̀ mò ń gbàwẹ̀, ọkọ mi, okó ọkọ mi le, ó dìgbà tí n bá break kó tó lè domi. Nígbà tí ara ẹ̀ bá ti wálẹ̀, tí ẹ̀mí ẹ̀ ò sí ń bẹ̀ mọ́, ó gbàwẹ̀, ó febi para ẹni. Ọlọ́run ò ní kó prioritize òun láti jẹ́ kí ilé ẹ̀ kó máa fall àbí kí ilé ẹ̀ kó wà in jeopardy. Kò ní kó prioritize life òun, torí pé ó lágbára jù yín lọ. Gbogbo nǹkan láyé ìlọlọ́run fi jù yín lọ. Ẹ̀yin lẹ́sìn máa sáré bá ẹ̀dẹ̀ lè bá ẹ̀ lè bá. So ìwọ ọkùnrin tó mọ̀ bódó dáadáa, tó ti gbádùn òbò, ẹni tó wà religious ò kì í ṣe obìnrin tó yẹ kó fẹ́. Gbàgbé ń pa pé ẹ torí ó wà kúlẹ̀ dẹ̀ tó máa lẹ́mìí Ọlọ́run nú. As much as bó máa lẹ́mìí Ọlọ́run nú, ó sì máa bọ́ta lọ dóbò mi ṣe orí pé ẹ̀ ń tọra yín ni, ẹ̀ ń tọra yín ni. Ìwọ tó gbádùn doggy, tí ẹni tó dẹ̀ ní religious sọ pé òun ò lè ṣe doggy, ó rí pé ìbẹ̀rẹ̀ àti báyé jẹ́ nìyẹn. Ìwọ tó gbádùn kó máa sun obìnrin mókè, tóun máa sọ wípé kò sí nílànà Ọlọ́run, ìmí àti ẹ̀ ní ẹnu tóun fi ń kálelúyà, òun ò lè fi lákó, àwọn ọkùnrin ò kì í sọ pé àwọn ò lè lábò. Obìnrin tó bá ti prioritize Jesus àbí ó ti prioritize religion ṣáájú ilé ẹ̀ àbí ṣáájú ẹni tó ń fẹ́, tó jẹ́ ṣáájú partner, kò lè work, kò lè ṣe kíni, kò lè work. Hello? Ah, máa block ẹ.
Hello.
Yes.
Ẹ má bínú o. Fans yìí ni mí ẹ mo ra ṣàbáyé ọ̀rọ̀ ọkọ̀ láti bí lọ́dọ̀ yín láti bí ọdún kan sẹ́yìn ní sí. Mo ní ṣó play expire.
Irọ́.
Ṣé mo dúpẹ́.
Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Obìnrin tó bá ti prioritize religion ju okó ọkọ ẹ̀ lọ, tó ti prioritize Ọlọ́run ju ọkùnrin, wọn ò béèrè pé kẹ́ ẹ̀yin Ọlọ́run kò ní kó má jẹ Ọlọ́run, ẹ̀yin kò ní kó má jẹ ẹni tó gbogbo ọ̀nà ló fi jù yín lọ. Ẹ̀yin ni kẹ́ gbájúmọ́ ọ̀rọ̀ ilé ayé yín ná, kẹ́ wá tọrọ fún oore ọ̀fẹ́ ẹ̀, torí ẹ̀yin o, ẹ̀yin o kò ní kó má jẹ Ọlọ́run. Nítorí tẹ́ máa ti lérò Ọlọ́run ti máa bà yín ni wípé èèyàn á lọ fún program, á dẹ̀ máa bọ̀ bọ̀ lásìkò tó ń bọ̀ yẹn, ibi tí ẹbí ní sẹ́ẹ̀rì tiẹ̀, ibi tí Ọlọ́run ràn lọ́wọ́ dé ni láti pé ibi tí ẹ̀mí ẹ̀ ti máa bọ́ nìyẹn. Ìyẹn ò ní kẹ́mí ẹ̀ máa bọ̀ nítorí pé ó lọ ṣe ìwàásù yìí rere. Lẹ́fì máa mọ̀ pé Ọlọ́run ò ràn yín, kò ràn yín. Ẹ̀yin ẹ ṣáà ti máa yìn ín. Àwa gan wúlò fún bó ṣe wúlò fún wa, torí pé tí ò bá sí ẹ̀dá nílé ayé, koríko ò lè dàgbà. Ilé ayé yìí á dàbí tí ò bá sí ẹ̀dá tó ń gbé iṣẹ́ tí Ọlọ́run dá lárugẹ, ọ̀pọ̀lọpọ̀ ò lè mọ yí ẹ̀ gan, torí pé koríko ò ní dàgbà. Kò sẹ́ni tó máa ṣọ́kọ, kò sẹ́ni tó máa inú ilé. Téèyàn bá kọ́ ilé tí ò gbébẹ̀ for years, ẹ rí i pé eléyìí á bẹ̀rẹ̀ sí ní máa mí oríṣiríṣi, àwọn nǹkan á máa fall apart. Èèyàn ò dẹ̀ gbébẹ̀. Tó bá ṣe wúlò fún ló ṣe wúlò fún wa, àmọ́ àwa wúlò fún òun, wúlò fún wa, ó dẹ̀ tún lágbára jù wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń fún kò béèrè lọ́wọ́ yín. Ó fẹ́ kó gbájúmọ́ ìgbésí ayé ẹ̀. Má sọ pé, má fi Ọlọ́run sọ pé Ọlọ́run tó lágbára, tó jù ẹ lọ, tó jù yẹ lọ, tí ilé ayé tiẹ̀ ti tò, kí wọ́n má gbájúmọ́ bá yí ẹ ṣe máa tò. Kó wá ní o káràmásìkí ẹ̀, ó wá ń pe Ọlọ́run kó wá bẹ́ẹ̀ tó. Wọ́n ní okó yá, Òòdó kó o fọkọ́lẹ̀, ó ló lọ ṣèṣọ́ òru. Ọkọ jí ẹ nídàájí, ó lọ fẹ́ join prayer meeting. Ọlọ́run ló ń ṣe fún, Ọlọ́run kọ́ ló ń ṣe fún. Stupidity ni. Kò sí tó kan Ọlọ́run, kò sí tó kan Ọlọ́run. Ọlọ́run ju ẹ lọ, kò rún ẹ ní gbogbo yẹn. Ó fẹ́ kó káràmásìkì ìgbésí ayé ẹ. Ẹ lọ wo gbogbo èèyàn tó bá ti jẹ́ pé Ọlọ́run, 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 ayé wọn ò sábà tòrò, because nǹkan tó yẹ kó fọpọlọ ṣe, wàá máa pe Ọlọ́run, wàá máa pe Jésù. Nǹkan tó yẹ kó káràmásìkì ṣe, wàá máa pe Ọlọ́run, wàá máa pe Jésù. Ọlọ́run kò kí fẹ́ kéèyàn wà dumb, kò fẹ́ kéèyàn wà brainless, kò jẹ́ fẹ́ kéèyàn má lè lo initiative àbí kò má lè ronú. Ọlọ́run ò kí fẹ́ kó má lè innovate, kò fẹ́ kó má lè invent nǹkan. Ọlọ́run ò fẹ́. So where you're supposed to use your brain, kó wá ń lu Ọlọ́run, wàá rí pé Ọlọ́run máa dákẹ́ tó máa fi iṣẹ́ lẹ́yà ni, honestly. So ẹ̀yin ọkùnrin tí n bá rí, mi ò kí ń sọ, gbogbo obìnrin tẹ bá ti tó bá ti wà religious jù, no go area ni. Ẹ tì wọ́n sí Redeem, Apostolic Church, Deeper Life. Ẹ fi wọ́n lẹ̀ síbẹ̀ kẹjọ ń lọ fẹ́ wọn, torí wàhálà lẹ máa papà fúnra yín. Gbogbo obìnrin tẹ bá ti ń bá sọ̀rọ̀ tó yẹ pé láàárín ọ̀rọ̀, láàárín ìṣẹ́jú 3, á ti sọ "It is well," á ti lọ "God is on the throne." Ó rẹ bó ẹ kò wọn kí àfiwọ́ tó bá jẹ́ wípé ìwọ náà the same thing nìyí, but láì jẹ́ tí the same thing, tó bá ní àtẹ̀rí pé ọmọ yẹn wà religious, ó bẹ̀rù Ọlọ́run, fẹ́ fẹ́, kúkú lọ fẹ́ èyí tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò sẹ́rù Ọlọ́run lára ẹ̀, tó rò pé kò bẹ̀rù Ọlọ́run, wá rí pé ó ní conscience, ẹ̀mí Ọlọ́run gbé inú ẹ̀. Èyí tí ò sọ pé "It is well, it is well" láàárín ìṣẹ́jú 2, wàá rí pé wàá gbádùn ẹ̀ ju àwọn tó sọ pé ó bẹ̀rù Ọlọ́run. Àwọn tó bẹ̀rù Ọlọ́run yẹn, ẹ fún wọn lẹ̀ fáwọn àwọn church guys, ẹ jẹ́ káwọn ará church máa fẹ́ wọn. Ìwọ tó lókòore lábẹ́, má yà sísọ born again, má yà sísọ religious ladies, otherwise ó máa padà gé kàjẹ ni, honestly, torí wọ́n á starve ẹ bíi kò dẹ̀ sọ́gbọ́n. Wàhálà máa padà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ilé yẹn máa padà dàrú. I'm telling you. Obìnrin tí ò bá lè káràmásìkì, kó lọ extra mile láti mọ̀ pé kó múnú ẹ̀dùn in terms of sex, ẹ gbàgbé ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀. Honestly, gbàgbé ẹ̀. Mi ò jiyàn ọkùnrin. Àwọn ọkùnrin míì wà náà tí wọn like òbò, tó jẹ́ pé wọ́n like kan fẹnu lá, kan finger o, fine, but tí ó bá ti jẹ́ pé olókóore lábẹ́, gbà, risk ni láti lọ fẹ́ni tó wà religious tí okó dáadáa bá wà lábẹ́ ẹ̀, tó pàápàá tó bá lóko ńlá tó dẹ̀ mọ́ lò. Risk ni láti fẹ́ni tó wà religious. Risk ni because ó dàbẹ̀ ni pé o trap ara ẹ̀, nítorí kò ní dó ẹ dáadáa. Ó máa ní láti tẹsẹ̀ síta, kò ní lè dó ẹ dáadáa. Àtàrí àjànàkú ni, kò ní lè dó ẹ dáadáa. Á dẹ̀ wá di ogun tó bá wá lọ wẹ́lòmíì tó máa máa dó ẹ, tó máa máa bẹ́ẹ̀ ṣe okó ẹ gẹ̀gẹ̀, á di wàhálà, and you don't want that to happen. Kúkú lọ mú ọmọ jáwé, bó jẹ́ dẹ́ ṣe máa fagbó jọ, jíjọ fagbó yín, jọ dóra yín, jọ mú nǹkan tẹ́ jọ dóra yín. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ pé o lọ fẹ́ religion, bẹ́ẹ̀ ni pé o kó wàhálà sínú agodo ẹni. Ẹ jẹ́ káwọn oní religion máa fẹ́ra wọn, àfàwọn tó bá ń tanra wọn. Yìí tí mo sọ fún yín tán ní woman of God, mo kó woman tó sọ̀rọ̀ yẹn bí ẹni torí ẹ̀ dàrú, nígbà tí Bíbélì gan ti sọ pé ta ní ògórí òkè Olúwa lọ. Mi ò fẹ́ pẹ́ torí mo ṣe wọlé lénìí ni. Ẹ ti máa ṣe live from time to time. See, now I have an announcement to make. Mo fẹ́ ṣe matchmaking, but it's going to be an open one. Nítorí ẹ̀, this one mo máa ṣe, mo fẹ́ bẹ̀rẹ̀ láti London, mo máa ṣe from láti ibìkan sí ibìkan ni. Ìwọ tó bá ní interest, it's an open matchmaking tó jẹ́ pé obìnrin àtọkùnrin wọ́n máa ríra wọn, a máa jọ meet, a jọ máa meet báyìí. So ìwọ tó bá jẹ́ o fẹ́ ṣe coded, it's not for you. Ìwọ tó bá fẹ́ long time relationship and you don't have anything to hide, you don't have anything to hide, you're not ashamed of having a relationship, an open relationship, kò meet èèyàn openly. Kò ṣe pé bí openly ní títí o, we have a place that I organize that máa ṣe. So pé o meet èèyàn openly, ìwọ ló allow láti pè mí láti forúkọ lẹ̀.
So I will give you a location we are gonna meet, àtobìnrin àtọkùnrin. Ìwọ tó bá ti marry, tó mọ̀ pé o fẹ́ ṣe coded, it's not for you. But ìwọ, especially obìnrin tó fẹ́ ṣe coded, it's not for you. But ìwọ obìnrin tó bá ń fẹ́ relationship, a long time relationship, I don't know if it can lead to pé ẹ má rí ara yín o. Ẹ mọ̀ pé mi ò kí ń tàn yín. Long time relationship tó yẹ pé ẹ fẹ́ wà pọ̀ or fẹ́ long time partner, ìwọ eléyìí ó wà applicable to you. So you can call me láti ṣe registration pẹ̀lú mi. Ìjọ tí a máa wá meet, I will let you know and I will give you the venue. Màá fún ẹ ní venue, màá dẹ̀ jẹ́ kẹ́ mọ̀, a dẹ̀ jọ máa meet. Then you meet your guy, the guy will meet obìnrin ẹ̀, ẹ jọ máa interact níbẹ̀, ẹ jọ máa mọ̀ bóyá ẹ fit ara yín, because a máa ní àwọn ọkùnrin tó máa pọ̀, a dẹ̀ máa láwọn obìnrin tó máa pọ̀ tó máa wà ńbẹ̀. Ṣé ń get me? Àwọn obìnrin máa wà ńbẹ̀ tó pọ̀, àwọn ọkùnrin náà máa wà ńbẹ̀ tí wọ́n máa pọ̀. Ẹ dẹ̀ máa meet ara yín. Ṣé ń gbọ́? Ẹ máa meet ara yín, ẹ máa introduce, ẹ máa interview ara yín. At the end of the day, tẹ bá fit pé ẹ wà compatible, then ẹ máa bẹ̀rẹ̀ relationship yín láti bẹ̀rẹ̀. So if you are interested and you are in London, you can reach me on +44 7404851234, +44 7404851234. You ẹ máa meet each other. It's an open space that máa meet, but kò kí ń ṣe ìta gbangba. It's like a studio. Ẹ máa meet ara yín, ẹ máa bára yín sọ̀rọ̀. Then tẹ bá dẹ̀ fit ara yín, tẹ bá ti tọ́rọ̀ yín bá jọ wọ̀, ẹ jọ kick ẹ up, ẹ jọ pick up from there. It's an open, but ìwọ tó bá mọ̀ pé o wà nílé ọkọ àbí òun fẹ́ coded nǹkan kan, it's not for you because it's an open world. Ẹni tí ò bá tijú, tó fẹ́ a genuine relationship, a genuine long time relationship, tó fẹ́ wà honest pẹ̀lú rẹ̀, it doesn't matter. At the end of the day, you may not even find someone, but at least you have series of àwọn obìnrin, wàá dẹ̀ rí different obìnrin, wàá rí ọkùnrin náà. So ẹ̀yin ló wà open sí. And the number to call is +44 7404851234. It's not going to be Facebook Live. You're going to be with me in a place tá máa gbà láàrin wa. So ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit tí mo post. Ẹni tó bá ní interest nínú ilẹ̀ yẹn, orí títì gangan ló wà ní Ìṣàrà. Ẹ má gbàgbé láti pe Danabit sórí +4 +234 7044433316, or kẹ́ pè mí sórí +44 7404851234. Ẹ jẹ́ máa fi tí ń ṣe àlọ́. Ẹ kálẹ́ ọ̀, ẹ kúrọ̀lẹ́.